Happy birthday to you, Mr. Babajide Adetayo Ìṣọ̀lá, ọmọ Ọládélé, ọkọ Adéníkẹ́, bàbá ABC, aláṣẹ ABCD Group and Zion's Place, Coventry, UK. I wish you long life and prosperity in the name of Jesus. Amen. Ayé ọpẹ́ yọ sílẹ̀ fún ẹ o.
Ayé ọpẹ́ yọ sílẹ̀ fún ẹ o.
Babájídé. Ayé ọpẹ́ yọ sílẹ̀ fún ẹ o. Adúpẹ́.
Ayé ọpẹ́ yọ sílẹ̀ fún ẹ o.
Ó yọ o.
Lọ́nà gbogbo, lọ́nà Ayé ọpẹ́ yọ sílẹ̀ fún ẹ o.
Lọ́nà gbogbo. Ó yọ sílẹ̀ fún ẹ o. Ọlọ́jọ́ ìbí, bàbá Abba, bàbá Bella, bàbá Christabel, bàbá Dada olóríire. Ìdí tí nílé òní tèmi o, ọkọ̀ Adéníkẹ́ mo bá ròde. Ayé ijó yọ sílẹ̀ fún ẹ o, adúpẹ́.
Ayé ijó yọ
Ó yọ sílẹ̀ fún ẹ o. Ayé ẹ̀rín yọ sílẹ̀ fún ẹ o, seriously.
Ayé ẹ̀rín yọ sílẹ̀ fún ẹ o. Lọ́nà gbogbo, lọ́nà gbogbo. Ayé ijó yọ sílẹ̀ fún ẹ o.
Aláṣẹ Zion's Place, aláṣẹ ABCD Group, gbogbo Coventry ní UK. Ayé ijó yọ sílẹ̀ fún ẹ o.
Ayé ọpẹ́ yọ
Ó yọ sílẹ̀ fún ẹ o. Ayé ọpẹ́ yọ sílẹ̀ fún ẹ o. Adúpẹ́.
Ayé ọpẹ́ yọ sílẹ̀ fún ẹ o.
Lọ́nà gbogbo.
Lọ́nà gbogbo, lọ́nà gbogbo. Ayé ọpẹ́ yọ sílẹ̀ fún ẹ o.
Babájídé, aráyé ti rò ẹ́ pé nígbà kan pé o kò lè gbérí mọ́. Wọ́n ní ká máa wò ó fúngbà díẹ̀ sí, ṣùgbọ́n Ọlọ́run kò ẹ̀yọ. Agbára ẹ̀kọ́ ìmọ̀ tó ní púpọ̀ kan borí rẹ̀ mí lẹ́kùn tí. Bẹ́ẹ̀ni tí ayé rò pé Elédùmarè ọba gbéga. Ṣakọ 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 níwájú Ọlọ́run, kò wípé ó ṣe rere.
Ó ṣe rere lójú ọ̀tá tó Ó ṣe rere lójú ọ̀tá tó wí.
Lójú ọ̀tá ẹ̀. Lójú aláròpin o.
Ó ṣe rere lójú ọ̀tá tó wí pé.
Láyé tó wá.
Láyé tó wà kò lè ṣe rere.
Ó ṣe rere.
Ó ṣe rere lójú ọ̀tá tó wí pé.
Lójú ọ̀tá ẹ̀ o.
Ó ṣe rere lójú ọ̀tá tó wí Ó ṣe rere lójú ọ̀tá tó wí pé.
Lójú àwọn tó ro ẹ̀pin o. Láyé tó wá.
Láyé tó wà kò lè ṣe rere.
Ara tó ń ẹni kò dá o. Ijó tó ń ẹni kò jó o. Orin tó ń ẹni kò kọ fọ́ba mi. Bí ó bá ti gbé Ọlọ́run ní àbùṣebùṣe. Ó ṣe rere.
Ó ṣe rere lójú ọ̀tá tó wí pé.
Babájídé o.
Ó ṣe rere lójú ọ̀tá tó wí pé.
Ìṣọ̀lá.
Ó ṣe rere lójú ọ̀tá tó wí pé.
Ọmọládélé ó ṣe rere.
Láyé tó wà kò lè ṣe
Láyé tó wá kò lè ṣe rere. Torí ọkọ̀ Adéníkẹ́ pariwo, bàbá lákòókò yìí.
Bàbá lákòókò yìí o.
Ọmọ lákòókò yìí o.
Ọmọ lákòókò yìí o.
Ẹ̀mí mímọ́.
Ẹ̀mí mímọ́ lákòókò yìí o.
Fàánú gbé ẹ dìde.
Fàánú gbé ẹ dìde.
Bàbá lákòókò yìí.
Bàbá lákòókò yìí o.
Ọmọ lákòókò yìí o.
Ọmọ lákòókò yìí o.
Ẹ̀mí mímọ́.
Ẹ̀mí mímọ́ lákòókò yìí o.
Fàánú gbé ẹ dìde o.
Fàánú gbé ẹ dìde.
Àánú ló fi gbé Joseph sókè látinú túbú lọ́nà ààfin o. Bàbá lákòókò yìí o. Ó fàánú gbé ẹ dìde. Bàbá lákòókò yìí.
Bàbá lákòókò yìí o.
Ọmọ lákòókò yìí o.
Ọmọ lákòókò yìí o.
Ẹ̀mí mímọ́.
Ẹ̀mí mímọ́
Bẹ́là lákòókò yóò. Bàbá Christabel lákòókò yóò. Ọlọ́run fàánú gbé ẹ dìde. Bàbá Dada lákòókò yóò. Ọkọ Adéníkẹ́ lákòókò yóò. Aláṣẹ APC lákòókò yóò. Olúwa fàánú gbé ẹ dìde. Bàbá lákòókò yìí.
Bàbá lákòókò yóò.
Ọmọ lákòókò yóò.
Ọmọ lákòókò yóò.
Ẹ̀mí mímọ́.
Ẹ̀mí mímọ́ lákòókò yóò.
Fàánú gbé ẹ dìde o.
Fàánú gbé ẹ dìde.
Ẹ̀mí ẹ̀ tó ṣọdún yìí o.
Àṣẹ yìí tó ń bọ̀.
Ẹ̀mí ẹ̀ tó ṣọdún táwa yìí.
Àṣẹ yìí tó ń bọ̀.
A ṣe púpọ̀ ọdún láyé o. Nínú owó, nínú ọlá.
Àṣẹ yìí tó ń bọ̀.
Nínú àlàáfíà rẹpẹtẹ o.
Àṣẹ yìí tó ń bọ̀.
Látinú ògo dénú ògo.
Àṣẹ yìí tó ń bọ̀.
Ó ṣe rere.
Ó ṣe rere lójú ọ̀tá tó wí pé.
Lójú ọ̀tá ẹ̀.
Ó ṣe rere lójú ọ̀tá tó wí pé.
Babájídé Adétáyọ̀.
Ó ṣe rere lójú ọ̀tá tó Láyé tó wà kó lè ṣe
Ìṣọ̀lá Ọmọládélé o. Láyé tó wà.